Miracle, movie miracle, oh. Iṣẹ́ ńlá ni. Ah, ẹ̀rí báyé ṣe rí. Ó lágbára ó máa ṣe o. End time, òpin ayé, end time. Olúkálùkù sáré àṣàjù, ayé wa ṣubú lọ, síbẹ̀síbẹ̀ wọ́n ń fẹsẹ̀ kọ́. Ìkà lọ́mọ adarí wù, ìkà ni, ìkà ni wọ́n. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ká ṣe bí kọ́báyé jẹ́? Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣohun ìkọ̀kọ̀ o? Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ. Ee, oníkálukú ló mọ̀ pé ó ń foṣù palẹ̀ àná rìndé o, bàbá ṣe jẹ́ èso yeye.
Ẹgbẹ́ nu ìwé sàn, kí ló ń sun yín bẹ́ẹ̀?
Ṣé kìí ṣe dẹ́ẹ̀tì wọ́n sọ pé wọ́n ní ká lọ gbé wá, ìtú sọ pé ká gbé wá ní school?
Olóyè yé mi àti.
Ẹ yí ká lọ gírídì eléyìí.
Ẹ pè sí wa.
Ẹ fún mi táìmù díẹ̀.
Wo scale you get?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Bàbá pè ẹ́.
Bàbá pè ẹ́. Bàbá yín wo?
Bàbá pè ẹ́.
Bàbá ìwo?
Ẹni.
Bàbá wèrè wo? Bàbá yín wo? Bàbá yín wo? Bàbá yín wo?
Èyí ọlọ́mọ máa jẹ ìṣòro burúkú, mo lọmọ ìwà gbà lọ, kò sí ìwọlé ẹ, kó má sí ìwọlé ní wòye. Where are you coming from? Mo ní ibo ló ti ń bọ̀.
Ẹ ní sùúrù mà. Mummy, ọkọ kí ayé kò rí lónà.
Ẹ mo kíra mi kò rí o, níbo ló ti ń bọ̀?
Mo náà ni mo fẹ́ explain fún yín. Ìgbà tí mò ń lọ sí school láàárọ̀, ọ̀kadà tí mo wá gbé, bí mo wá ṣe gbá wa dànù nìyẹn, orí ọlọ́kadà yẹn kàn gbálẹ̀ ni. Èmi gan mo faint straight. Wọ́n bá gbé wa lọ sí hospital. Mo rá ẹ̀ṣẹ̀ lajú ni, òun náà ni mo fi sọ pé kí n tètè máa bá sáré bọ̀ wá sọ́dọ̀ mummy mi.
Ọlọ́run ò ṣeun o.
Ah, wọ́n dùn mí.
Ó dùn.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run ò ṣeun o. Mo dúpẹ́ o pé mi ò ṣorí burúkú. Ó yá, wọlé kálọ̀ kálọ̀ kálọ̀.
Wo lẹ̀dá máa jáwọ́ nínú ká ṣe bí kọ́báyé jẹ́? Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣohun ìkọ̀kọ̀ o? Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ. Ee, oníkálukú ló mọ̀ pé ó ń foṣù palẹ̀ àná rìndé o, bàbá ṣe jẹ́ èso yeye sí o lèyàn ṣe kàn wá sí ayé ẹ̀dá kú.
Àbúrò, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ojú yìí ò dáa.
Ojú mi nìkan kọ́ ló bàjẹ́, ara mi gan ti bàjẹ́ bí mo ṣe wà yìí.
A ní rírú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó láwọn guys kan tá a jìjọ wà ní school. Èmi ò kí ń ta sí wọn, nkálukú máa ń lọ ni. Àdèṣe ṣe tán school, mo ń lọ, mo dẹ̀ pàdé wọn. Mo ṣe pàdé wọn, wọ́n kí mi, èmi náà kí wọn, mo dẹ̀ bá wọn bọ̀wọ́. The next thing tí máa rí ni pé mo kàn rí pé everywhere black out, mi ì get ara mi.
Wọ́n paná.
Ẹ̀ẹ́, wọ́n á rí pé wọ́n ti rape mi.
Jesus. Ah, no, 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 no. O sure?
Yes.
O dẹ̀ confirm?
Confirm.
Tí wọ́n bá ti rẹ̀ tún wá fẹ́ ṣerú ẹ̀, ní tí ò yẹ kéèyàn máa ṣe, tí ò yẹ kéèyàn ṣe, wọ́n tún wá fẹ́ ṣe ọ̀dọ̀ mi náà ṣe sí. No, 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 it's uncalled for, it's uncalled for, it's uncalled for. Hello, hello, Officer Banjo, ẹ èmi mò ń sọ̀rọ̀. Ẹ jọ, bá mi wá àwọn boys, other two boys, kẹjẹ mẹ́ta, ẹ kẹjẹ mẹ́ta, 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 no, méjì ò dáa, mẹ́ta mo fẹ́ torí Ọlọ́run, mẹ́ta, mẹ́ta. Ẹ wá bá mi nílé báyìí, mo wà nílé, mo wà lẹ́ ẹ̀kúlé, mo wà níbi backyard yẹn, ẹ máa bọ̀. Ẹ nídìí àti mọ tó ṣẹlẹ̀, ẹ ṣáà bá mi nílé, ẹ wá bá mi nílé, ẹ wá bá mi nílé. Thank you, thank you.
Mo mọ, mo mọ.
Ó mọ ibi tá a ti máa rí wọn.
Mo mọ spot tá a ti pàdé gangan, mo mọ.
Kò sí wàhálà. Díà.
Mo rìn báyìí, wọ́n dẹ̀ kí mi. Èmi náà
Pẹ́pẹ́ ohun bá ṣe ló ń pa ó.
Tí ò jẹ́ ká ní o.
Má má ṣe lóògùn má mọ̀.
Ṣẹlẹ̀ sọmọ mi báyìí. Ọ̀nà àtijẹ́ àti mímú màá wá káàkiri. Ọ̀kadà kọlù lónìí, mọ́rúwá kọlù lọ́la. Kí ló wá dé? Ìwọ Ọlọ́run, ẹlẹ́dàá mi, ta ni mo wá ṣẹ̀ báyìí? Ta ni mo ṣẹ̀?
Màámi, ẹ ṣe anybody.
Iṣẹ́ nìkan kan.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín bọ̀, ṣé ẹ ní bínú?
Mi ò lè bínú nígbà tó ṣẹ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé tí máa sọ fún yín, ẹ máa dáríjì mí?
Màá dáríjì ẹ́.
Ẹ promise mi pé ẹ máa dáríjì mí.
Màá dáríjì ẹ́, màá dáríjì sọ.
Ṣé ẹ rí gbogbo bí mo ṣe máa ń parọ́ yẹn pé ọ̀kadà gbá mi lónìí, márúwá gbá mi lọ́la tí mo máa ń sọ yẹn? Irọ́ ni. Mi ò wá mọ̀ wípé ó máa ṣẹlẹ̀ ní real báyìí ní òní.
Ṣé o ti rí báyìí? Wípé àṣẹ ń bẹ lórí ahọ́n wa yìí. Àṣẹ ń bẹ nínú ẹnu wa yìí. Gbogbo ohun tá a bá ti pè síra wa yóò ṣẹlẹ̀ sí wa. Ń ló fi dáa ká máa sọ ọ̀rọ̀ àdúrà, ká máa sọ nǹkan tó dáa sí ara wa. Nítorí pé bá a bá ṣe pé ni yóò ṣe rí fún wa. Ọ̀kadà kọlù ọ lónìí, márúwá kọlù ọ lọ́la. Ṣé o ti wá rí ibi tó bára rẹ dé báyìí? N tó o sọ, ń ló ṣẹlẹ̀ sí ọ yìí. Ẹ́ àmọ́ o, nígbà tára rẹ bá yá dáadáa, n ó fojú rẹ rí, n ó sì fìyà rẹ̀ jẹ ọ́. Ó wàá mú mi dé gbogbo ibi tó ń parọ́ tó máa lọ, gbogbo bẹ̀ ló mú mi dé.
Ṣé ẹ ti dáríjì mí?
Mo ti dáríjì ọ́. Àmọ́ tóbi bá ń bọ́mọ sọ̀rọ̀, wọ́n fẹ́ kó ṣoríire ni. Tán bá ní má lọ síbí, má lọ síbẹ̀. Tán bá ní ṣe léyìí ni kó o ṣe. Nítorí pé wọ́n fẹ́ kó dáa fún ọ, wọ́n fẹ́ kó dọmọ dáadáa nílé ayé rẹ. Tán bá ní kó lọ sílé ìwé, lọ sílé ìwé kó lè bá a dáa fún ọ. Òní gbogbo tí wọ́n sọ fún ọ yóò dáa fún ọ. Wàá ṣoríire.
Ìkà ni, ìkà ni wọ́n. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ká ṣe bí kọ́báyé jẹ́? Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣohun ìkọ̀kọ̀ o? Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ.
So máa náwó bọ̀.
Ee, oníkálukú ló mọ̀ pé ó ń foṣù palẹ̀ àná mi ni ó. Bàbá ṣe jẹ́ èso yeye sí o, lèyẹn ṣe kàn wá sí ayé. Ẹ̀dàkùn ẹ̀dá bọ̀ o, ẹ̀já wọn nínú ibi ìkà lọ́mọ wa dárí mú òpin ayé ti dé o.
A rí anybody bí báyìí náà.
Àti pé ẹdún ọlọ́pàá, kí ni ọjọ́ òní?
Ní Friday.
Ah, Friday. Mo ní wá mú mi fún mi Friday. Àbí kó dọ́jọ́ Jímọ̀.
Ẹ bẹ́ẹ̀ àti ń fẹ́ra tẹ̀ kànáà àti àwọn èèyàn lóṣìṣì lọ́nà. Ẹ sọ pé bóyá àwọn kan náà lẹ mọ̀ ẹ jẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ anybody nínú wọn.
Nígbà tí èsè pé bóyá ẹni tí mò ń wá ó wà láàárín.
Ẹ̀yin lẹ máa sọ fún ẹ bá ti náwó sẹ́nu kẹ́ pé ẹni báyìí, ẹ kàn sọ pé ẹni báyìí ló wà ńbẹ̀. Àwa la máa mú iṣẹ́ wa, ẹ má kọ́ wa ń ṣe wa nà án. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí báyìí, tá a bá ti ń lọ sí báyìí, ẹ̀yin tá a bá ti rí anybody, ẹ kàn sọ pé ẹni báyìí ó wà lára tó a máa ṣe wa lójú.
Ẹ bá ti sọ yún ti pẹ́, mo ti rí èèyàn bíi mẹ́rin bá a ṣe ń bọ̀ nísìnyí tó jọ àwọn.
Èèyàn mẹ́rin.
Wọ́n jọ jọra.
Wọ́n jọ jọra.
Ó di kókó.
Wọ́n jọ jọra.
Ọ̀yá máa.
Ní báyìí sí àwọn tó ń bọ́ síwájú wa tó ti yé yín. Ẹ wò, ẹ fi sáàrin. Ẹ fi sáàrin.
Bí kí wá ní o, ayé ẹ dákun ẹ gbà wá o, ayé wa ń dorí kodò lọ, òye ni o. Ìjínigbé lọ́tún lósì o, onílé láìsí kì ayálégbé. Ohun burúkú wọ́n ń wọnú ara wọn lọ. Ayé ẹ dákun ẹ fúnra o, kẹ́ má kó sí páńpẹ́ ayé. Ẹyẹ wa ò ní kò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o. Àmì ni ẹ ṣe o. Àmì báyé ṣe rí.
You're under arrest.
Ah, ọlọ́pàá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló kọ́ mi ṣe?
Madam, ṣe fẹ́ gbọ́? Ṣe rọ́kọ yín, criminal ni. In fact, rapist ni.
Ah, Ọlọ́run ò ní jẹ́, èmi ò lọ́kọ rapist.
Má da ọ̀rẹ́ láàmú, kí lẹ sọ? Ta ni rapist?
Ó pẹ́ sọ̀rọ̀, kí la ṣe?
Ṣé mọ ṣẹ́ tẹ̀ ń ṣe ṣá? Ṣé mọ nǹkan tẹ̀ ń sọ? Ṣé mo jọ ẹni tó lè rape èèyàn ni?
Mr. Man, now listen and listen good. Ó ń ṣe rapist àbí? Ó ń ṣe rapist. Ó dáa. Kí ló lọ máa ṣe lábẹ́tẹ̀?
Bó ló ń jẹ́ àbẹ́tẹ̀? Àbẹ́tẹ̀ wo nìyẹn?
O mà bẹ́tẹ̀. O mà bẹ́tẹ̀. Ok, o mọ shrine.
Shrine? Ibo ló ń jẹ́ shrine? Ìwọ náà sọ̀rọ̀.
Shrine bá wo ibi tí mo máa ń gbà lọ síbi iṣẹ́ ni, mi ò lè má gbàbẹ̀ yẹn lójúmọ́ kan.
Ha!
What are we now saying?
Ha!
Mr. Man.
Ọlọ́pàá, ha! Ìwọ ọmọkùnrin yìí. Tó shrine lẹ ti máa ń rape. Mo ti máa ń gbọ́ tipẹ́. Mo kò máa ṣe bíi pé mi ò gbọ́ ni. Shrine lẹ ti máa ń rape. Hey, ọlọ́pàá, ṣé ẹrọ́kọ mi yìí mi ìwúlẹ̀ trust yẹ. Ṣé rí mi, ọlọ́pàá, ìwò mi náà, ẹ wò mí látòkè dé sàlẹ̀. Kéèyàn nírú obìnrin tó tó báyìí ti tèmi, kó tún máa yàn lè, kó máa ṣojú kòkòrò káàkiri. Tá a máa ń rìn bá máa wẹ̀yìn ni. Ẹ ìwọ ọmọkùnrin, kí ló dé? Ẹ wò, ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín. Ẹ ṣe yẹn, máa mú lọ, ẹ máa mú lọ, ẹ jọ.
Sí, Fúnkẹ́.
Má pè mí, má pè mí.
Fúnkẹ́.
Má pè mí, ẹ máa mú lọ.
Má ẹ jẹ́ embarrass ẹ. Move, Mr. Man.
Kí n tẹ̀lé wọn.
Move.
Tẹ̀lé wọn.
Hello, hello.
Ah.
Madam, madam.
Fúnkẹ́.
Get inside. Madam, in case bá fẹ́ rọkọ yín, ẹ pàdé wa ní olóògùn.
Ológo ló fẹ́ ṣe ṣàfihàn. Kò sí wàhálà, máa kó lórí ẹbí. Hey! Ó sì kó bá mi wọ ọmọkùnrin. Hey, tèmi bá mi o. Rape. Olórí ẹbí ẹgbẹ́.
Ayé wa ṣubú lọ. Síbẹ̀síbẹ̀ wọ́n ń fẹsẹ̀ kọ́. Ìkà lọ́mọ adarí hùn. Ìkà ni wọ́n. Ìkà ni, ìkà ni.
Òkú sí kòkà tó bá kú dẹ̀dẹ̀ fọmọ lórí ó jìn kòtò. Màmá náà ṣiṣẹ́ mọ́lẹ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ìyẹn ti wá, ó dẹ̀ ti lọ nìyẹn. So ká máa dúpẹ́ lótọ́. Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ìyẹn ti lọ because tó bá ní ẹ torí pé ó fẹ́ jọ assassination of character, defamation of character, gan kan pé wàá sue àwọn boys sí, just forget about it. Ọmọ pé bàbá torí iṣu jẹ kó á torí epo jẹ sùn. Wọ́n ṣáà máa dúpẹ́, Ọlọ́run yọ ẹ́ nínú ẹ̀. Èyí tó ṣe pàtàkì ní ṣe pàtàkì ẹlẹ́. Ṣé kí ní káwọn boys gbé ẹ lọ sílé àgbà o?
No, ó máa kọ́ mi ní kí wọ́n wá gbé mi torí ẹ̀. Ó ṣe é ṣe bọ̀ ọ̀la.
Síbẹ̀síbẹ̀ wọ́n ń fẹsẹ̀ kọ́. Ìkà lọ́mọ.
Ó máa kàbùkù, mo ní kó má fọwọ́ kàn sórí ẹ̀ pé sá.
Ìwọ náà ló darúkọ, ìwọ náà ló darúkọ ṣàkọnà.
Ìgbà tí mo wá dárúkọ, ó mọ ibi tí mo máa ń gbà lọ bí iṣẹ́. Ó mọ bẹ̀rẹ̀ rárá bí.
Òun ni.
Okay, wait, wait, wait. Tí o bá kí n sọ lọ́ọ̀rẹ́ mi tí mo mọ̀ ń sìn, tí o jẹ́ kí kìsì yẹn di wàhálà, mi bá lọ sùn ẹ̀wọ̀n àbí? Ó dẹ̀ tún tẹ̀kọ̀ mí sójú ẹ̀, ó sọ pé ẹ máa mú lọ, ẹ máa mú lọ, ẹ máa mú lọ. Ẹ́ ó máa kà, ó ní kó má fọkàn báàgì yẹn mọ́. Ó máa kàbùkù o.
Tèmi bá mi.
Èkó ti polówó
Ìyá Kàbírà! Ìyá Kàbírà sílẹ̀.
Olórí ẹbí tó pè yẹn wá bẹ̀
Ó máa ṣe o. Ẹ̀ńtà ẹ̀ńtà ẹ̀ńtà.
Ọjà tí ìjọba wa ní sọ́ba. Àbí ebi ẹ̀
ṣe wo bí bá ṣe kí wọ́n sáré tó ká bọ́ sórí mọ́ra kọ́ lọ gbówó mi ajé.
Ó ti gẹ̀ẹ́tì owó mẹ́nu ẹ̀. Nǹkan pé ó dààmú òfòrò, ó tilẹ̀ jẹ́. Tuale.
Sọlẹ̀ náà. À ń ṣe fàájì ni náà.
Iṣẹ́ yìí ẹjẹ́ ẹjọ́ lè ní o, iṣẹ́ mi ní o, ọwọ́ ìjọba ti tẹ̀. Stand up, stand up, stand up. Move. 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 Ọ̀yá, hold it, hold it. Ẹ̀bùrọ̀ ayé mú, ẹ̀bùrọ̀ ayé so, ẹ̀bùrọ̀ ayé so, ẹ̀bùrọ̀ ayé so, ọ̀yá, buso, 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 bu aṣọ ẹ̀ so, bu aṣọ ẹ̀ so, aṣọ ẹ̀, ọ̀yá, buso, buso.
Sọjà kó rántí pó lè bára lé ẹ̀hún ẹ̀ bá.
Ẹ kú iṣẹ́. Ẹ ṣé o ti jẹ́wọ́?
No sir, kò tí ì jẹ́wọ́ rárá.
Ìwọ ni nọ́ọ̀sà nọ́ọ̀sà ńgbà bá pẹ́ lórí mi, ẹsẹ̀kẹsẹ̀ ọmọ bá wà mẹ́. Ẹ̀yin ò lè tọ́jú ẹ̀ ní kọ́sọ̀ tẹnu ẹ̀.
No sir, òfin ò fààyè gbà abẹ́ pé ká máa fìyà jẹ̀yàn láì nídìí.
Láì nídìí. Ẹ á máa pẹ́ lẹ́nu rẹ̀, irú ọmọ kan ní èèyàn pòhùn ní bá wí, bábá jàbúrò rẹ̀ bábá ṣe ò ní bá wí.
Òfin ò fààyè gbà bẹ́ẹ̀ yẹn.
Ah, á ti á ṣe é.
Ẹ sà, n tí a wá fún ni pé a ti ṣe ogun tó yẹ ká ṣe, a ti interrogate ẹ, but still kò tí ì jẹ́wọ́ náà. Àwa ò pé ká wá bá yín láti lè jẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́, bóyá ẹ lè mọ lára àwọn colleagues ẹ tí wọ́n jọ ń rìn láti lè fún wa ní green light.
Èèyàn bíi wèrè ní ọ̀bà wèrè pélé pọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe rọ́mọ ọjà nìkan tó kàn lè máa tẹ̀lé tàn náà tí ọjọ́ ọ̀la wọn ò nítumọ̀ sí. Ikọ̀ lẹ́nì kankan, iye ọmọ oró kan tá a bá sọ́lọ́ bóyá kò jẹ́ ló sì fẹ́ kó báyọ̀, bóyá bọ́ bá ara dédé nítọ́ rẹ̀ já, bóyá a máa fún jẹ. Òun nìkan náà la mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá ń dà láàrú, ọ wà nínú àwọn tá a rí i pé ó tó rọra súnmọ́ díẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ṣé a lè rí ẹni tẹ́sán yẹn?
Páàsì ọ̀gá ọlọ́kẹ̀sà náà tó di tíṣà ni wèrè tí ẹ̀gá ó ju tàn án máa.
Ìkànnì ìkànnì wọn. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ká ṣe bí kọ́báyé jẹ́? Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣohun ìkọ̀kọ̀ o? Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ.
Hello, Mr. John Bosco. I'm with you, sir. Sir, ṣé Délàkí? Ah, ó rape ni. Ó lórí burúkú lọmọ yẹn. Ah, ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ̀wọ̀n ló máa kú sí, like seriously. A sì ní ẹni tó rape. Ẹ̀wọ̀n ló máa kú sí. Kódà gan, I will let principal know pé ká a máa expel ọmọ yẹn tó bá ba image school jẹ́. Ṣé ọmọ tó rape? One of our students lẹ́sẹ̀ sí náà ni Dúpẹ́. Ẹ mọ Dúpẹ́ Dupsin, ọmọ SS3 student náà ni. Ẹ the same Dúpẹ́ tẹnu ẹ̀ mú bebebe tó náà tó jẹ́ bí parrot báyìí. Yes, sir. Mr. John Bosco, I will get back to you. No problem, sir. Délàkín tí ẹ ti pọ̀ jù, ó ṣe máa ń wò nínú school gan, máa wò báyìí, máa wò báyìí, máa wò báyìí. Ara ti ń fún mi sọ́mọ yẹn.
Ẹ̀rí báyé ṣe rí, ó lágbára ó máa ṣe o. End time, òpin ayé, end time. Olúkálùkù sáré àṣáájú, ayé wa ṣubú lọ, síbẹ̀síbẹ̀ wọ́n ń fẹsẹ̀ kọ́. Ìkà lọ́mọ adarí wùrù, ìkà ni, ìkà ni wọ́n. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ká ṣe bí kọ́báyé jẹ́? Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣohun ìkọ̀kọ̀ o? Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ.